Ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa wá sọ nǹkan tẹ́ lè sọ nípa wọn.
Ok.
Ṣé ká go there, go there, go there?
Ó yá, ó yá, ó yá.
Ok, ní abala tàwọn obìnrin, màá mẹ́nu bà ẹni tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, torí pé ẹ̀ṣẹ̀ ìjọba wọn ṣiṣẹ́ tán ni. Mo fẹ́ kẹ́ tún bá wa sọ nípa wọn sí i. Àǹtí mi Fúnkẹ́ Akíndélé àti àǹtí Fathia Balogun, kí lẹ lè sọ nípa àwọn òṣèré fantastic women méjì yìí? Kí lẹ lè sọ nípa wọn? Àǹtí Fúnkẹ́ lálákọ̀ọ́kọ́, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ìjọ ṣiṣẹ́ ni o. Ó yá, ẹ bá mi sọ nǹkan tẹ́ lè sọ nípa àǹtí Fúnkẹ́.
Fúnkẹ́ Akíndélé.
Bẹ́ẹ̀ ni mà.
Wàláhì, ọmọ mi ni wọ́n. Ọmọ mi, àbúrò mi ni wọ́n. Fúnkẹ́ Akíndélé dáa gan. Ìwà yìí yàtọ̀. Ìwà yìí yàtọ̀ gan o. Ìwọ tó bá ní ìpèníjà kankan, àfi tí Fúnkẹ́ ò bá gbọ́.
Àfi tí àǹtí Fúnkẹ́ ò bá gbọ́.
Tó bá gbọ́, ó máa assist. Ọlọ́run ẹlẹ́dàá. Kò sí bí ẹlẹ́dàá ìwà mi tí mo ti ń sọ̀rọ̀ yìí, òun náà dẹ̀ máa gbọ́. Tí o bá ní ìpèníjà kan, tí ẹ lọ bá Fúnkẹ́ Akíndélé, ó máa ṣe normal. Ó máa ṣe nǹkan tí agbára ẹ̀ ká. Mo dẹ̀ ń gbàdúrà fún lágbára Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara fún.
Àmín.
Iṣẹ́ ò dẹ̀ ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Fathia Balogun, wàláhì, ọmọ mi náà lòun náà. Yé Fathia Balogun, Fathia kan náà, ìyá Khalid. Wàláhì, ọmọ mi, àbúrò mi ni Àdùnní Àdè. Ah, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àjọ wà ń bẹ̀ ni. Tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Kò ever wò mí lójú rí. Fathia tún máa ń gbèjà mi jà.
Wọ́n máa gbé.
Lẹ́yìn tí wọ́n bá dárúkọ mi láì dáa. Ọlọ́run ẹlẹ́dàá. Tó bá dẹ̀ máa sọ̀rọ̀ báyìí, á ní à àwọn tó lè sọ̀rọ̀ nípa òun. Á ní àǹtí Àyọ̀ká pẹ̀lú Tóyìn Aṣẹ́wó. Ó láwọn tó mọ̀ òun nìyẹn. Ọlọ́run kò sí bí ń sìn mò ń sọ̀rọ̀ ẹ̀.
Kí ni nǹkan tẹ́ fẹ́ràn pa àǹtí Fathia jù?
Ohun tí mo fẹ́ràn nípa ẹ̀ jù ni wípé tó bá ṣẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa sọ fún ẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò kí hide. Kò kí hide. So ẹni tó bá dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú dáadáa ló ní. Bẹ́ẹ̀ mi náà ni. So àwọn méjèèjì yẹn, ó ti ẹ̀dá tó já àwọn méjèèjì.
Àǹtí Fúnkẹ́ ńkọ́? Kí lẹ fẹ́ràn pa àǹtí Fúnkẹ́ jù? Kí lẹ like jù? Torí tẹ́ ẹ mọ̀ àwọn tó bá wá ẹsẹ̀ kúrò ní set wọn ni wọ́n ṣe máa ń ṣiṣẹ́ yẹn, tẹ́ máa ń wò wọ́n pé, ah, ọmọ yìí o, kí ni nǹkan tẹ́ fẹ́ràn nípa
Fúnkẹ́ Akíndélé. Tí ẹ bá ṣe Fúnkẹ́ Akíndélé nísinsìnyí, Fúnkẹ́ mi like kan tẹ́ ṣe yẹn o.
Báwo àǹtí Fathia náà?
Aláì, àmì like ẹ. Ẹ owó sọ yìí pé ẹ yí ẹ sọ nǹkan báyìí, tẹ́ bá dẹ̀ ti sọ pé kò rí bẹ́ẹ̀, ó tọ́nú ẹ̀ nìyẹn. A kò tún bẹ̀rẹ̀ sí eré eré ìpalẹ̀ máa rí tí Fúnkẹ́ tún máa ṣe. In fact, àwọn méjèèjì tó dárúkọ yìí.
Ok, ní abala tí àwọn ọkùnrin, màá ṣe ní tilé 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 fún yín náà. President Tampan, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè yín o, my daddy, my daddy, my daddy. Bàbá wa, bàbá wa tá a mọ̀ ní Mr Latin.
Bọ́lájí.
Bọ́lájí Àmúṣán àti bọ̀dá, ah, bọ̀dá kẹ̀, ẹ má wàá mú mi o, daddy o, daddy Ọláìyá Igwe.
Àmúṣan. Daddy.
Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Mr President. Kí lẹ lè sọ nípa wọn?
Mr Latin.
Bẹ́ẹ̀ni.
Àbúrò mi alálùbáríkà tí ò downgrade àwọn àgbà rí. Kó tó wá di olórí gbogbo wa pátápátá ní Tampan. Bọ́lájí Àmúṣan. Ha, èèyàn ni o. Kó tó di president, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò wojú mi rí. Ó máa dọ̀bálẹ̀ ni.
Ọ máa dọ̀bálẹ̀.
Ọlọ́run. Kí ó nígbà tó tún wá di president ìtàn, kò jọra ẹ̀ lójú pé òun ti wà lókè.
Bẹ́ẹ̀ni mà.
Òun ti di president.
Bẹ́ẹ̀ni mà.
Same thing ló sì máa ń ṣe. Á tún dọ̀bálẹ̀ náà ni.
Ìyẹn bàbá Latin.
Ọlọ́run kò sí bí nígbà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn. Èèyàn yìí ni. Mo gbàdúrà fún pé lágbára Ọlọ́run, òkè ló máa máa lọ.
Àmín. Ẹ máa mi. Ẹ mọ mi sí i. Ìtí ẹ̀ ní kẹ́ ẹ mọ mi látàárọ̀. Ẹ mọ́ bínú. Ẹ má bínú màmí.
No.
Ẹ má bínú mà.
Ó kàn ní jẹun ni.
Ìní ẹ mọ mi, ẹ má bínú. Ẹ má mi o.
Kí leléyìí? Ṣóhun náà ni?
Òun náà ni.
Irọ́ o.
Ara ọ̀tọ̀.
Kí lẹ tún dé mọ́ sálẹ̀?
Kò sí kankan pé kí table yẹn lè lu ara sókè ni.
Ó yá.
Ẹ sọ̀rọ̀ pa Mr Latin, ẹ má sọ, ẹ continue.
Ìgbà tó tún wá di president tán, Àpọ́nlé yẹn tún wá lé kàǹkà sí i. Kò ní pé torí pé òun ti di olórí gbogbo wa pátápátá kó misbehave, ó ṣe wọ̀. Kò wá ní kàn ẹ́ kí nǹkan kàn ẹ́ kó jẹ́ pé wọ́n ló lẹ̀tọ́ yẹn, kó ní rárá rárá kan má ṣe fún ẹ. That is Mr. Latin. Gbogbo àwọn elders ẹgbẹ́ yìí, ó tún pọ́n wọn lé bí nǹkan mi. Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti wá sún mi báyìí. Ẹ̀mí gígùn, àlàáfíà ara ni mò ń tọrọ.
Kí ni àwọn ìgbìyànjú Bàbá Latin nínú group yẹn táwọn èèyàn ò tí ì Lórí association.
Group kan o. Yẹn.
Ẹ má bínú pé mo lo group, màmí. Kí ni ìgbìyànjú wọn, gbogbo akitiyan wọn táwọn àwa aráalé o tá a rí o, àmọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́?
Bí èèyàn bá jànú ẹgbẹ́ yẹn, láti máa rí pé òun settle ẹ̀.
Bọ́ bá jà nínú ẹgbẹ́.
Ó máa rí pé òun settle ẹ̀.
Ìyẹn àwọn tó fẹ́ gbọ́rọ̀.
Tó bá jẹ́ Èkìtì State ló jà, ó máa lọ sí Èkìtì, ó máa lọ settle ẹ̀ fún wọn.
Wọ́n máa lọ Èkìtì.
Ọ̀rọ̀ ló máa fi bọ́ wọn yó wípé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí. Bó jẹ́ kó náà ni ó ń bọ̀ nìyẹn. Ṣé olórí irú yẹn dẹ̀ la fẹ́ kí Ọlọ́run ṣá, kì í ṣe àwọn fọ́pọ̀mọ́yọ̀ olórí o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká ní nínú ẹgbẹ́ tiwa.
Àmín.
Mr. Latin, gbòòsà, gbòòsà, gbòòsà fún Mr. Latin.
Tuale sà.
Ah.
Daddy Ọláìyá Igwe, kí lẹ lè sọ nípa wọn?
Ọ̀rẹ́ mi nìyẹn.
Ọ̀rẹ́ yín ni.
Ah!
Ọ̀rẹ́ yín ni wọ́n.
Yé Ọláyà, ọ̀rẹ́ mi, Ẹ̀bùn Olóyèdè.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́ mi gangan nìyẹn. Ajarí o.
Ẹ jàre, kí ló fàjà, màmí?
No, misunderstanding ló fàjà wá ń jọ náà. Ṣùgbọ́n inú ẹ̀ mọ́. Inú Ọláyà mọ́ o. Téèyàn bá ń wòyàn lókèrè, èèyàn ò lè mọ̀yàn. Ṣùgbọ́n téèyàn bá ríra èèyàn, ah, Ọláyà nice, ó dáa gan. Mi ì fi pọ́nlé o. Ohun tó bá ṣe fún mi ni màá sọ. Very nice a man.
Ẹ àti ẹ̀ ti fi gbà kan rí ní lára àwọn tó wá jókòó sórí seat wa náà rí tó sọ wípé bàbá Ọláìyá, àfẹni tí ò bá mọ̀ wọ́n tán ni wọ́n lè, wọ́n ní èèyàn gan lè gba ìyàwó bàbá Ọláìyá kí bàbá Ọláìyá ní, "Ah, ok," kẹ́niyẹn kọ̀ bẹ̀bẹ̀.
Sókè.
Kẹ́niyẹn kọ̀ bẹ̀bẹ̀, á ní ayé ló ń ṣe, mo dáríjì.
Ayé ló ń ṣe.
Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́?
Ayé ló ń ṣe.
wọ́n
Ah.
Àwọn èèyàn náà tún máa ń sọ wípé bàbá Ọláìyá pé wọ́n máa ń tètè bínú àbí àgbékalẹ̀ wọn.
Tó bá ṣẹ̀ ń sìn, ó máa bínú, ṣùgbọ́n tó bá ti sọ tán báyìí, ó tún máa sọ ọmọ ẹ padà ní pé kó jẹ́ káwọn gbàgbé. Ó tán.